News Update Yorùbá, ojú tó lé, ojú tó kó.
Lórí pápá, ariwo sọ̀wọ̀ lórí ọ̀dà àtẹ́wọ́ máa kú lálá ìdùnnú aláìlẹ́gbẹ́ ayọ̀ tinú egungun rèé. Orí pápá tún ti ń gbàlejò gbogbo ẹ̀mí títí èrò wọ̀wọ̀ lórí pápá. Akínyìn gbogbo ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì ìfẹ́ dé tẹ́ ti ń gbọ́ wá lásìkò tá a wà yìí. Ìkànnì ti News Update lédè Yorùbá pọ́nbélé ẹ̀rọ náà ni ẹwà tẹ́ ti ń gbọ́ wá níbi tí a ti ń láǹfààní láti máa mú yín lọ nígun nígun lórílẹ̀‐èdè Nàìjíríà bí tí nǹkan dé dúró. Ẹ̀ka tẹ̀lé ìdárayá la wà báyìí. Níbo ni nǹkan dé dúró lórí pápá tó ẹja wọlé gbogbo bí nǹkan ti ṣe ń lọ bẹ̀rẹ̀ láti ilẹ̀ Nàìjíríà, ìdíje líìgì ilẹ̀ wa Nàìjíríà níbi tí nǹkan dé dúró. Ṣé ẹ gbàgbé pé ìgbésẹ̀ ti ẹlẹ́ẹ̀kejì yẹn, ọ̀sẹ̀ kejì tó jẹ́ ti líìgì ilẹ̀ yóò tún ṣe bẹ́ẹ̀ gborí wọlé, yóò bẹ̀rẹ̀ yẹn ní ọ̀sẹ̀ ilé ìta wà yìí, bẹ̀rẹ̀ láti ọjọ́ Sátidé gangan tó fi mú ọjọ́ Sunday náà mú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyìí tó kàn yóò kọ́ bẹ̀rẹ̀ ní àyè ọjọ́ Sátidé, nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ gbogbo eléyìí tó kù yóò láǹfààní láti wáyé ìyẹn ní ọjọ́ Sunday. Àmọ́ níbi tí nǹkan dé dúró báyìí o, àwọn àjọ àbí ká sọ pé iléeṣẹ́ eléyìí tí ó ń rí sí ọ̀rọ̀ bí a ti ṣe ń mú kí eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá eléyìí tó jẹ́ ti NPFL ìyẹn ìdíje tó kànrìn nílẹ̀ kó di alágbéléwò káàkiri, àwọn ti ṣàlàyé ò wípé sáà tí ọ̀sẹ̀ eléyìí tó kọjá, wípé látàrí gbogbo bí nǹkan ti ṣe lọ, wípé àwọn ò láǹfààní láti jẹ́ kí pé kíní yóò lọ kò já gerege bó ti ṣe yẹ kó já gerege, pé ṣùgbọ́n ò ní ọ̀sẹ̀ eléyìí wípé àwọn ò túbọ̀ ṣe bẹ́ẹ̀, àwọn ò túbọ̀ ṣe bẹ́ẹ̀ tó jáwé sóbì ju ti ọ̀sẹ̀ eléyìí tó kọjá lọ. Ìfẹsẹ̀ tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni wọ́n láǹfààní láti live stream tí ẹ láǹfààní láti wò nílé yẹn ní sáà ọ̀sẹ̀ eléyìí tó kọjá. Ṣùgbọ́n ti tọ̀sẹ̀ eléyìí, wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé àwọn kan nù kọ́ ọ̀kọ̀ọ̀kan wà ń bẹ̀, ṣùgbọ́n ti tọ̀sẹ̀ wọ́n ní àwọn ò jẹ́ kí ó tún ṣe bẹ́ẹ̀ tún jáde dáadáa ju ti ọ̀sẹ̀ eléyìí tó kọjá lọ. Ẹ bá wa dúpẹ́ ká kún mọ̀kàn sára sí ilé iṣẹ́ ọ̀hún látàrí bí gbogbo nǹkan ti ṣe ń lọ lásìkò tó láti bẹ̀. Ẹ ṣe é gbàgbé gbogbo bí nǹkan ti ṣe ń lọ ìyẹn tí Austin Jay-Jay Okocha, ọ̀kan lára àwọn ọ̀jìnì atamátàsílẹ̀ wa Nàìjíríà, ọmọ ikọ̀ Super Eagles ní àwọn àkókò kan tó jẹ́ pé wọ́n ti gbá bọ́ọ̀lù, ó ti fi àdàgbẹ́ ètò rọ̀ lásìkò ilé ìtawà yìí. Wọ́n tá a bá sọ̀rọ̀ nípa Austin Jay-Jay Okocha, ẹ̀ rántí dáadáa. Ẹ bàbá yìí, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé inú ìdíje kan nínú ìdíje ti líìgì lẹ́wà Nàìjíríà náà ni bàbá yìí ti bẹ̀rẹ̀ yíyan inú ikọ̀ ẹgbẹ́ agbọ́ọ̀lù ti Enugu Rangers kó tó di pé ó tàtàkùrù ńgbà náà, wọ́n wá lọ sí ìdíje tilẹ̀ òkèèrè láti inú ìdíje ti Bundesliga yẹn ní ilẹ̀ Germany láwọn àkókò kan. Ọ̀rọ̀ tí wọ́n sọ ìyẹn Austin Jay-Jay Okocha tó sọ wípé nípa pé bóyá ìdíje líìgì ilẹ̀ wa Nàìjíríà, wípé òun bí ìgbà téèyàn fi àkókò ṣòfò ní láti máa wo, òun prefer pé kóun wo ìdíje tilẹ̀ òkèèrè ju pé kóun máa wo ìdíje ti líìgì ilẹ̀ yìí lọ. Ó ti sọ̀rọ̀ pé bí ìgbà pé èèyàn ń bínú ni ó lóye làwọn wà nígbà tí àwọn fi sọ̀rọ̀ yẹn. Wọ́n ní ní àkókò tá a wà wípé kò rí bẹ́ẹ̀ o. Wọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ìdíje tó jẹ́ ti líìgì ilẹ̀ wa Nàìjíríà, wípé tí ó bá ṣe pé wọ́n ní nǹkan kan tó kàn wá ń bẹ̀ nínú ìdíje líìgì ilẹ̀ òun náà ni tí ó ní í ṣe pẹ̀lú àìlétò ààbò. Wọ́n ní àìlétò ààbò ní ogun eléyìí tó ń ja ìdíje líìgì ilẹ̀ wa Nàìjíríà, pé ṣùgbọ́n o kò sí nǹkan kan tí ò lè ṣẹlẹ̀ pé tí a bá lè ṣe bẹ́ẹ̀ jáwé sóbì, ká tó fi ẹ̀ẹ́ta kejì, ká fi nǹkan kan kún nǹkan kan, ìdíje líìgì ilẹ̀ wa Nàìjíríà náà òun náà lè ṣe bí ẹni, òun náà lè di kíni, ó lè di àgbà ọ̀jẹ̀ lóde àgbáláyé. Ó ti sọ̀rọ̀ wípé iná ló bí òun ní apá àtibẹ̀ yẹn. Ok, tá a bá kúrò nínú ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Jay-Jay Okocha, tẹ́ ǹjẹ́ tiẹ̀ mọ̀ wípé ẹ̀yin yẹn wá sí ẹ̀ mọ̀ ṣé ẹ tiẹ̀ mọ̀ wípé àwọn àjọ ti FIFA lásìkò tá a wà yìí wípé wọ́n ti gbé àwọn final nominees wọn, wọ́n ti gbé jáde báyìí báyìí lásìkò tá a wà yìí. Ìyẹn 12 péré náà ni ó sì láǹfààní láti jáde pẹ̀lú àwọn tí ó jáde nínú àwọn òṣùwọ̀n àwọn agbábọ́ọ̀lù ilé ìtàn mú jáde pé àwọn ni àwọn fẹ́ mú lásìkò yìí. Nínú gbogbo bọ́n ṣe ń slim fit ẹ̀, bọ́n ṣe ń gé sọ́tún gé sósì, ọmọlẹ́wà Nàìjíríà ìyẹn Victor Osimhen, ó sì láǹfààní bá ìpele léyìí tí ó jáde lásìkò yìí, ó láǹfààní láti bá ìpele ọ̀hún jáde ìyẹn níbi tí nǹkan dé dúró. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ẹ rí i pé àwọn kan náà wà àbí tá a bá sọ̀rọ̀ nípa ọmọ ilẹ̀ wa Nàìjíríà lóbìnrin náà, Asisat Oshoala náà wà nù wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ńgbà tí wọ́n ń yọ ṣàkótún tán, yọ tasaran fásaran, wọ́n yọ ṣàkóso fún ṣàkóso, wọ́n yọ ti kálukú fún un. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Oshoala ò sí nínú àwọn ọmọ agbábọ́ọ̀lù eléyìí tí wọ́n ti mú tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, tó sì jẹ́ pé Victor Osimhen nìkan òun náà ni ó kù nínú wọn. Ta ìfò kan tá a bá sọ̀rọ̀ nípa ilẹ̀ adúláwọ̀, òun náà nìkan ló fẹ́ dàbí ẹni pé ó wà ń bẹ̀, yàtọ̀ fún ọmọ ilẹ̀ wa, ọmọ ilẹ̀ adúláwọ̀ kan yan Andre Onana láti ilẹ̀ Cameroon, tó jẹ́ pé ní igun ti àwọn asọ́lé tó sì jẹ́ pé ó sì wà ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa ọmọ agbábọ́ọ̀lù eléyìí tó dáńtọ́jù ní òde àgbáláyé, àwọn tí wọ́n mú lásìkò 12.
Victor Osimhen ó sì ń bẹ nínú wọn lásìkò tá a wà yìí o. Tọ́ ẹ débòde ọ̀rọ̀ dé dúró, máa gbé àyànnàná wọlé ní ìpele ní igun ti ilẹ̀ wa Nàìjíríà kó tó di pa láǹfààní ré kọjá sílẹ̀ òkèèrè. Ẹ má fọ́ o, bẹ́ẹ̀ sì ni ẹ má ti kúrò bẹ́ẹ̀. Gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ gbogbo tí ó wáyé lópin ọ̀sẹ̀ la fẹ́ dà sí wa lára. A tún fẹ́ fún yín ní àwọn jókà kan lẹ́lẹ̀ tó jẹ́ pé ẹ láǹfààní láti gbẹnu sí. Ẹ lọ kówó lé ẹ di ò bá dẹ̀ wúdé lẹ́yìn bá dẹ̀ di kínni, ẹ bá ń wa mọ́tò yín kiri ń gbòòrò, ìgbéraga ò sí ń bẹ̀. Ẹ tẹ̀lé wa dáadáa lórí ètò yìí nígbà tí a bá padà dé.
News Update Yorùbá, ojú tó lé, ojú tó kó.
Ní báyìí, Kúnlé Sport náà ni ẹ̀ ń wò lójú móhùnmáwòrán. Kúnlé Sport, bó o ní?
Kí akọ́lé àsìkò ibi a bá wà bí ẹ ti ń gbọ́ wa, ibi tẹ́ ti ń wò ní pé tẹ́ ti ń wò ní di o. Olùdáná wo ṣe ẹni pé ilé ìdára fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀ ká máa gbé tó bọ̀ àtọ́kùn.
Tọ́ Kúnlé Sport, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn matches gbogbo yóò láǹfààní láti ti gbìyànjú tí ọlọ́sẹ̀ kejì ni o nínú ìdíje líìgì tó léde wa Nàìjíríà, ìdíje tó kàn nìyẹn, PFL. Bóyá kí n tiẹ̀ sáré ká máa àbí kí n ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, àbí kí n sáré dà á sáwọn èèyàn la bó ti ṣe ń lọ lápá àti
Atọ́kùn, òbẹ́ bá ti fẹ́ sí náà ni kò sí tẹ́ ẹ sí tí ò bá wà láàmú àwọn wà ní ìdíje fáwọn wà Kí wọ́n mọ̀ wọ̀lẹ́ máa fún ọ tẹ́ lónìí.
àwọn tí àwọn tí wà. Ok, ó dà, ẹja sáré lọ sí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ti òpin ọ̀sẹ̀ yẹn ti líìgì orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọjọ́ Sátidé ní ìdíje yẹn ó ti bẹ̀rẹ̀, tó sì jẹ́ pé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀ láǹfààní láti wò, ṣùgbọ́n lópin ọ̀sẹ̀ ní ọjọ́ Sunday gangan, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù ẹ̀ láǹfààní láti wò wọ́n. Ikọ̀ Bendel Insurance pẹ̀lú Shooting, Shooting ni ó lọ bá wọn lé. Ẹ̀ mọ̀ pé ní òpin ọ̀sẹ̀ tó kọjá, Shooting ni ó gbàlejò Plateau, ṣùgbọ́n ní òpin ọ̀sẹ̀, Bendel Insurance yóò gbàlejò ikọ̀ Shooting láti ilẹ̀ Ìbàdàn. Ìyẹn ní aago 4 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wọ́n máa láǹfààní láti wáyé. Doma United pẹ̀lú ikọ̀ Bayelsa, àwọn náà máa fi ẹkẹ ṣènàjò lápá àtibẹ̀. Ikọ̀ Kano àti Katsina, wọ́n máa kà á sápò ara wọn aago 4 bákan náà. Gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ọ̀la yóò láǹfààní láti wáyé, ṣùgbọ́n ọjọ́ Sunday, ikọ̀ Akwa United pẹ̀lú ikọ̀ Sporting Lagos, àwọn méjèèjì ó máa lọ́kìtì pé Sporting yóò lọ bá wọn lé o. Bẹ́ẹ̀ ni Gombe àti ikọ̀ Enyimba, àwọn náà dìjọ máa ṣe kíni, wọ́n máa náwó boxing ẹ̀ síra wọn létí ní ọwọ́ aago 4 bákan náà. Enyimba ni yóò lọ bá Gombe. Ẹ má gbàgbé, Kwara United yóò máa gbàlejò Abia. Bẹ́ẹ̀ ni Lobi yóò máa pe Sunshine tìlú Àkúrẹ́ wípé kán wá sanko lẹ́yìn kò lè ta wọn. Bẹ́ẹ̀ ni Niger Tornadoes àti ikọ̀ Rivers United, wọ́n dìjọ máa fàmúra wọn lọ́wọ́ bí ẹ̀rọ ata. Niger ni ó gbàlejò Plateau United, yóò máa gbàlejò Heartland tìlú Òwèrì. Bákan náà, ikọ̀ Rẹ́mọ, àwọn náà máa gbàlejò ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Enugu Rangers. Ọ̀gbẹ́ni Kúnlé, níbi tí nǹkan dé dúró báyìí, pàápàá jùlọ tá a bá ń sọ̀rọ̀ nínú ìdíje ti líìgì ilẹ̀ wa Nàìjíríà, ẹ jẹ́ ká wo ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Bendel Insurance àti Shooting, bó ní kí ni ká máa retí lágbára?
Ìjà ńlá ni Bendel Insurance àti Shooting máa jẹ o, torí pé ẹ rí i pé team méjèèjì tó lóko táwọn ọkọ̀ àwọn team tó lóko ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí, wọn gbọ́dọ̀ fún ọmọ ọgbọ́n ẹ̀kọ́ ní tó gbàgbé kọ Bendel Insurance àti nítorí náà àti nígbàgbé kọ Shooting Star. So ìjà ńlá ló máa lágbára ni. Tẹ́lẹ̀ bá ní ká wo bí wọ́n ṣe máa ń ṣe, bí wọ́n ṣe ń ṣe bọ̀ dáadáa tẹ́lẹ̀ ní sáà tó kọjá ní ìlú kí ló kọ rẹ̀ tí ìlú tẹ́ ń lọ yìí, kò sẹ́ni bọ̀dẹ̀ ọ̀nà Bendel Insurance ní ọ̀nà bẹ́ẹ̀rì ní sáà tó kọjá. So lọ́dún yìí náà, wọ́n máa ní agbára. So Shooting Star náà wọ́n gbọ́dọ̀ múra wọn dáadáa láti fẹ́ bá fẹ́ mú nǹkan gidi bọ̀ tí wọ́n ń lọ yẹn.
bọ̀ láti ibẹ̀ Orílẹ̀ wọn tún lọ bá wọn.
Bẹ́ẹ̀ ni,
Ẹ jẹ́ àwo Kọ̀dúnmá United àti Bayelsa, bò ní?
Ẹ gbé Doma United yẹn náà, ojú tuntun làwọn náà. Bayelsa United náà, ọmọ náà ti ń ṣe dáadáa bọ̀ tẹ́lẹ̀ rí. So wọn náà gbọ́dọ̀ tún jáwé sóbì náà. Táwọn náà fẹ́ lọ sílùú ibẹ̀ láti lọ mú nǹkan bọ̀ wálé ń bẹ̀. Àwọn náà mọ̀ pé bí orílẹ̀-èdè Nàìjíríà kò ó nira kí àwẹ̀ team kó lọ náwó mọ̀lé, ṣùgbọ́n kò sí tí ò lè ṣẹlẹ̀. Dídá náà ni tó máa ṣe dáadáa.
Eré Ẹ já fi ìfẹsẹ̀wọnsẹ̀ tọjọ́ Sátidé lẹ́jà wọ ọjọ́ Sunday, Akwa United pẹ̀lú Sporting Lagos. Sporting rèé, àmọ́ ikú tí wọ́n fi ojú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n bá gbá ní òpin ọ̀sẹ̀ rí, àmì ayò.
Àmọ́ pé kò easy láti jọ pé kí wọ́n lọ sí ìlú ibi tí wọ́n ń lọ yẹn lọ́dọ̀ Akwa United, kí wọ́n lọ bá wọn, kí wọ́n fẹ́ lọ nà wọ́n. Ṣùgbọ́n sí ìlú a rí pé wọ́n ṣe dáadáa.
Lásìkò
òkè wọn gbéra gidi, èyí lè mọ̀ pé JJC ni wọ́n.
Wọ́n ṣe wọ́n àti ẹ̀wá sínú ìdíje NPFL.
Ní so wọ́n ta kásì mọ̀ bọ́ báyà náà ti lè rí nǹkan mú bọ̀ láti tí wọ́n ń lọ yẹn.
lápá
Ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run ló wà.
Ẹ jẹ́ ká wo ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Niger àti Rivers. Ẹ mọ̀ pé Rivers ò láǹfààní àti gbá bọ́ọ̀lù lópin ọ̀sẹ̀ tó lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì ṣe dáadáa nínú ìdíje ti CAF.
Bẹ́ẹ̀ ni.
Torí wọ́n ti bọ́ sí ìpele tó kàn báyìí.
Bẹ́ẹ̀ ni, a mọ̀ pé ní River wọ́n lọ bá Niger, but River United, a mọ̀ pé team tó dáa ni tí wọ́n ṣe dáadáa lásìkò tá a wà yìí, tí wọ́n tó represent Nàìjíríà ní outside.
Wọ́n lọ bá Niger
So àwọn Niger ní kí wọ́n múra pẹ̀lú wọn, kí wọ́n pọ́n tó pọ́n àwọn wà nílé, àwọn fẹ́ lówó must win, wọ́n gbọ́dọ̀ múṣẹ́ dáadáa. So sí mẹ́rin fẹ́ ṣe dáadáa, tí wọ́n bá ṣe dáadáa, yóò bára rẹ̀ ní
ibi tí ò yẹ kókó ti bára rẹ̀. Ẹran rẹ̀ mọ náà, èèyàn ò lè fojú fo ikọ̀ rẹ̀ mọ pẹ̀lú Enugu. Bó o ní kí lẹ rí sí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn?
Rẹ́mọ, team ọ̀la tẹ́lẹ̀ alùbáríkà ni, team dáadáa ni Rẹ́mọ lọ́wọ́ yìí o nílẹ̀ Yorùbá. Rẹ́mọ náà lè ṣe kí
Àwọn tìkẹ́nẹ́.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà kékeré bọ́ọ̀lù ọdún ilẹ̀ Yorùbá tó gbogbo wa ń rí tí wọ́n á ń dùn pé ah, lẹ́ẹ̀mọ̀ sí rèé o, ọmọ dáadáa nínú líìgì. So ẹni tí ń bọ̀ bá wọn ni kó múra, tí yóò bá yẹ sọ́ra, wọ́n pàpà rẹ̀ kó góòlù lọ lé ní o.
Ẹrù òbodò.
Wọ́n ní kí wọ́n sọ́ra, ní kí wọ́n múra o.
Tọ́ ẹ jẹ́ kó lábala yẹn bó ni ẹ jẹ́ máa lọ sí eré kọjá lọ sílẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kọ́kọ́ mú fún yín láti inú ìdíje eléyìí tí a pè ní ilẹ̀ Ìtàló, bí nǹkan ti ṣe ń lọ àbí ìyẹn láti àyà ọ̀la. Ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé lọ́la ọ̀, ẹ̀yìn yẹn wa. Ẹ má ṣe bẹ́ẹ̀ wà nílé pé ẹ wàá máa jẹ turkey jẹ gbogbo ẹ̀. Ẹ make sure pé ẹ lọ wò wọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Láti inú ìdíje tilẹ̀ Ìtàló, Inter pẹ̀lú Bologna, àbí àwọn méjèèjì ó dìjọ́ máa lọ́kìtì pé tó bá di ní aago 2 ìyẹn nìyẹn máa láǹfààní láti wáyé. Ikọ̀ Juve àti Torino, wọ́n máa jù síra wọn lẹ́nu bíi tiróbó aláta. Aago 3 lẹ́ẹ̀ láǹfààní láti wo Genoa àti AC Milan, wọ́n máa jẹnu wújẹ́wújẹ́ tó bá di ní aago 8 kù ìṣẹ́jú 15. Láti ibẹ̀ ó di inú ìdíje ti ilẹ̀ ti Spain yẹn, La Liga. Tá a bá ń sọ̀rọ̀ nípa Cardiff pẹ̀lú Girona, aago 1 lọ́sàn-án lẹ́ẹ̀ máa wò yẹn. Real Madrid àti Osasuna, wọ́n máa dáná sunra wọn mọ́lé. Bó ti ṣe ń lọ, Real Madrid ó gbàlejò, bẹ́ẹ̀ ni Mallorca tó ti Valencia, àwọn méjèèjì ó máa fà á mọ́ra wọn lọ́wọ́ gidi gan. Mallorca ni ó gbàlejò, Sevilla ni ó wà létí Rayo Vallecano tí ó láǹfààní lọ bá wọn láago 8 lápá tibẹ̀. Gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ẹ̀yin ń béèrè pé ti Real Madrid yẹn gbọ́ dáadáa. Real Madrid àti Osasuna, 3 ó kọjá ìṣẹ́jú 15 lẹ́wò yẹn o, ìyẹn ìdíje ti La Liga ní. Ẹ jẹ́ ká lọ sínú ìdíje ti EPL nínú ìfẹsẹ̀wọnsẹ̀ torí ojú ọjọ́ ni o. Ẹ já wo Luton Town pẹ̀lú Tottenham, aago 12:30 làwọn méjèèjì ó di ọmọ wọ ṣòkòtò kẹ̀mbẹ̀rí bíi ìjà. Burnley pẹ̀lú ikọ̀ Chelsea, àwọn méjèèjì ó máa sá síra wọn la. Everton, aago 3 ni ti Chelsea àti Burnley. Ẹ̀yẹ ti Chelsea ń gbòòrò ayé, bó ní nǹkan ẹ̀ẹ́bà ó mà lágbára. Ẹ̀yẹ ti Chelsea náà ọ̀gá. Everton àti ikọ̀ ti Bournemouth, aago 3 bákan náà. Bákan náà sì ni ikọ̀ ti Fulham àti Sheffield United, 3. Man U pẹ̀lú Brentford, 3. Crystal Palace àti Nottingham Forest láago 5:30. Kúnlé Sport, níbi tí nǹkan dé dúró báyìí inú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, tá a bá wò ẹ bó ni tá a bá sọ pé kí àwọn èèyàn lọ kówó lé nígboro, bó ni ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe lọ, Luton Town pẹ̀lú ikọ̀ Tottenham Hotspur?
Ah, straight win ní láwọn ìgbé ògùn fún Tottenham.
Ẹ bá mi sọ sókè dáadáa.
Straight win ní káwọn ègbé fún Tottenham torí àwọn òkú Tottenham ṣe dáadáa.
Lásìkò tá a wà Òkè láti mọ́ lọ.
yóò lè dá wọn dúró. Bẹ́ẹ̀ni, over two gan, wọ́n tún fọ over two sí.
Kan tó fọ over two lé.
Over two ní góòlù wọn máa fa over two ní.
Ok, ẹ ọ̀dà Burnley pẹ̀lú Chelsea ńkọ́? Láago 3.
Burnley pẹ̀lú Chelsea. Ah, Ọlọ́run ṣàánú Chelsea rẹ̀, ṣùgbọ́n àmọ́ nígbàgbọ́ pé Chelsea rẹ̀ kó Chelsea ò borí wọn.
Ẹ bó ni kan ṣe lọ fún yẹn?
Kó fún ní straight win ní Chelsea.
Kán gbé fún Chelsea straight winning.
Ní Chelsea, Chelsea máa nà wọ́n.
Wọ́n á na Burnley.
Burnley, bẹ́ẹ̀.
Ok, straight winning. Ok, Everton pẹ̀lú Bournemouth ńkọ́ láago 3, bó ni
Everton, Bournemouth, Everton àti Bournemouth, wọ́n pé both team to score ni wọ́n gbé.
Bournemouth to score.
Bẹ́ẹ̀, team to score.
both Both team to score, àwọn méjèèjì wọ́n mi àwọn.
Mi àwọn. Both team to score.
Both team to score, both team to score. Ẹ fún pẹ̀lú Sheffield, ẹ jáfe ẹlẹ. Man U pẹ̀lú ikọ̀ Brentford ńkọ́?
Man U pẹ̀lú Brentford náà, Man U gbọ́dọ̀ win, straight win ní Man U.
Straight win, ká gbé fún Man U.
Wọ́n gbé fún Man U, Man U náà gbọ́dọ̀ win.
Àbọ̀ kí lẹ rí tẹ̀fí ní ká gbé fún un ní straight win?
A ti rí pé àṣìṣe ti ń wáyé, ṣùgbọ́n àṣìṣe tó ń wáyé fún wọn náà ni pé injury tó wà nílẹ̀. A sì ti rí pé àwọn injury yẹn ti ń correct ara wọn tó dáhùn pé agbábọ́ọ̀lù yẹn ti ń padà dé. So àwọn tó ní injury wọn ti padà dé lẹ́yìn. So a ti rí pé pẹ̀lú àwọn iṣẹ́ wọn ó ṣe dáadáa.
Wọ́n á ṣe dáadáa.
Nítorí olólùfẹ́ wọn, wọ́n á ṣe dáadáa.
Ok, Crystal Palace, Nottingham Forest.
Crystal Palace náà ó borí Nottingham Forest.
Àwọn náà ó na Nottingham Forest pé wọ́n ń ṣáná lásìkò yìí. Ok, ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀ máa lọ sílẹ̀ òkèrè. Ikọ̀ Brighton pẹ̀lú ikọ̀ ti Liverpool, ìyẹn ní àyà ọjọ́ Sunday, aago 2 ni. West Ham pẹ̀lú ikọ̀ Newcastle, aago 2 bákan náà, wọ́n máa sanra wọn, wọ́n máa fi ìra wọn sórí ẹ̀bà, wọ́n máa fi nǹkan panu. Wolves àti ikọ̀ Aston Villa, àwọn méjèèjì wọ́n dìjọ́ máa gawọ́ ga sẹ̀sẹ̀ra wọn lórí pápá, aago 2 lẹ́yìn láǹfààní láti wò. Arsenal àti ikọ̀ Manchester City, 4:30 lọ́wọ́ tọ̀sán ẹ̀ tọwọ́ tìrọ̀lẹ́. Man City, Arsenal, bó o ní kí ni àbájáde yẹn máa jẹ́?
Ẹ rí i Pé ìgbàjáde ìkíní result yẹn máa ní agbára. Níta fi ń wo pé ìdíje EPL náà nìyẹn pé ó gbajúgbajà láti fún gbogbo àgbáńlá ayé. Ẹ rí i pé àwọn star match máa ń pọ̀ nbẹ̀.
Ó pọ̀ mbẹ́, ó pọ̀ mbẹ́.
So ara táwọn fi máa ń wo káàkiri àgbáńlá ayé náà nìyẹn. So èmi kàn rí i pé Man City, Arsenal, Man City yìí, gbogbo team náà ló lákùdé tiwọn, àkùdé kálukú náà lọ́jọ́ wà, ṣùgbọ́n àkùdé kankan jù kan lọ ni. Tábánikà wo Man City ní ìsìn, àkùdé àwọn player kan tó ti ní injury tó ń fún ní problem. Irú wọn ní De Bruyne, irú wọn náà ní Rodrigo tó fi ń play láàrin.
Ok, yẹn Man City.
Man City. So àwọn agbábọ́ọ̀lù méjèèjì ẹ̀ máa tó wà láàrin yẹn, ó ń ṣe àkùdé fún un. But ṣé àwọn tó ní tí wọ́n lè gbé àyè yẹn láti máa wò pé àwọn tí ó fi play dípò wọn, tí wọ́n lè ṣe dáadáa bí àwọn yẹn? So ọwọ́ kejì ni ṣé àwọn náà dẹ̀ mọ̀ àṣìṣe ọgbọ́n àtinúdá coach wá kù sí lọ́wọ́. Ó náà dẹ̀ mọ̀ sọ fáwọn players yẹn náà pé all ball to Haaland yẹn náà kí wọ́n stop ẹ̀. Kó àmọ́ rí pé kò sẹ́ni tó lè score. Tẹ́ bá ká wo ìfọ̀sẹ̀ tí wọ́n gbá lọ ní àárín ọ̀sẹ̀, ẹ rí i pé kíní ló score mi, kíní Alvarez ló score fún wọn. So kọ́ ẹ kí wọ́n máa lo ọmọ yẹn náà, òun náà lè score. Kí ṣe pé Haaland, Haaland, Haaland náà ní kí gbogbo bọ̀ kọ́ máa jọ́dọ̀ tiẹ̀. So àwọn mìíràn náà lè score ńbẹ. Ẹ rí i pé lọ́dọ̀ Man City ni, lọ́dọ̀ àpò Arsenal náà, ẹ rí i pé injury náà wà ńbẹ. Tẹ́ ẹ ká wo star boy wọn, Bukayo Saka, òun náà ní injury. Àwa mọ̀bọ̀ ya wọn ò gbé wọlé, àwọn ò nílò, ṣùgbọ́n tó bá jẹ́ pé mi ní olùkọ́ni, kò yẹ kó lò. Ṣùgbọ́n ìpín tá à ń ké fún wọn náà láti náà ni pé wọn ò ní agbábọ́ọ̀lù tó mú yán ní ìpín ipò kọ̀ọ̀kan. Tá à bá ti ní injury, kò sẹ́ni replacement.
Tó lè
Nísìnyí, replacement wọn ti wà fún wọn láti lò. Tí kan bá ní injury, ẹlòmíràn lè play. Tí kò gbà, ẹnìkan lè play. So ó yẹ kí Arsenal kí wọ́n mọ̀ pé àwọn ní nǹkan sínú ìdíje, ó yẹ kí wọ́n na Man City.
Lẹ́dẹ̀ kan, Man City Arsenal ní ọjọ́ Sunday, kí ni bó ni kò?
Èmi rí i pé ó yẹ kí Arsenal kò borí torí láti lè join nínú ìdíje EPL. Wọ́n ti lè lọ́dún yìí o. Ó yẹ kí wọ́n na Man City torí wọ́n ti na Man City náà ti pẹ́ nínú ìdíje EPL ní o, kì í ṣe ìdíje cup o, bí Carabao Cup o, bí FA Cup, but láti 2015 wọ́n ti nà wọ́n kàn. So Arsenal gbọ́dọ̀ nà wọ́n lọ́tẹ̀ tí wọ́n kàn ní nǹkan ṣe láti jẹ́ pé àwọn náà fẹ́ díje láti gba league. So ó yẹ kí wọ́n borí wọn ní Ní Emirates, wọ́n gbọ́dọ̀ borí.
Lédè kan.
So káwọn bẹ́ẹ̀ ni.
Torí pé ilé náà wà, Wọ́n gbé wọ́n ní àbí?
Fún Arsenal.
Fún Arsenal.
Gbọ́dọ̀ borí.
Ọ̀dà ẹ̀, kó tó di pé a máa kúrò lórí ètò, Granada pẹ̀lú Barcelona láago 8 lọ́jọ́ Sunday, bó o ní ó ṣe lọ?
Èmi ò rí bí tí Ghana fẹ́ gbà lájú Barcelona. Èmi tí Barcelona ń ṣe yìí, tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, wọ́n sì ń ṣe dáadáa. So agbábọ́ọ̀lù wọn sì dáa. So ó yẹ kí wọ́n borí Granada.
Wọ́n borí Granada.
Bó jẹ́ pé wọ́n lọ bá wọn lé yẹn, wọ́n borí wọn. Ní tí wọ́n fẹ́ gbé pa pẹ̀lú wọn, pẹ̀lú bí àwọn ọmọ yẹn ṣe dáadáa lọ́wọ́ ẹ̀. So mo rí Barcelona bákan ó borí.
Ok, ọ̀dà, ẹ ṣeun o. Ẹ jẹ́ ká máa fi èyí ṣe lọ fún ti tòní pẹ̀lú ògo Ọlọ́run, àbí ká tún tó bá di ọjọ́ ọjọ́ mi.
Tó bá di ọjọ́ ọjọ́ mi, a máa pàdé àwọn olólùfẹ́ wa kí wọ́n má bínú sí wa.
Ká máa kó gbogbo ẹ̀ papọ̀,
Ojú ọjọ́ ṣe rí náà ló jẹ́ ká ṣe wọ́n níwọ̀n bàtà ṣe yẹn. So kí wọ́n má bínú sí wa, wọ́n mọ̀ rí wa òbí ìran lóòrèkóòrè ká lè mọ̀ fún wọn ní àkùdé. So ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Àmín,
Ẹ jẹ́ ká máa ṣe dédàá, ká máa kọ́gbọ́n ni o. Ẹ má jẹ́ ká jà lé bọ́ọ̀lù o.
Kódà, kódà,
Gbogbo wa ká máa jà, ká máa ṣe dédàá la pè ẹnì kó win lónìí, ẹnì kó lù sí lọ́la náà ni. Ẹ jọ ẹ kú wà nígbà mi tẹ́ pàdé wa. Orúkọ tèmi ní Kólé Sport.
Ok, ọ̀dà, àwọn nǹkan kan bọ̀ tí a mú bọ̀ lórí ètò yìí ní lẹ́yìn eléyìí tẹ́ ẹ bá ti rí wa, a sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn èèyàn ní ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti padà sí orílẹ̀-èdè ti England. Àwọn kan ní kò rí bẹ́ẹ̀, pé náà La Liga kìnìún kan ló wà lásìkò yìí. Àwọn kan ní ó ti gbéra, ó ti ń lọ sí orílẹ̀-èdè Saudi. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ń pọ̀ nígboro tó a sọ̀rọ̀ lórí ẹ̀, ìyẹn ní igun tibẹ̀ tó ẹ fún títí òní àníri jù bá ń lọ. Olùdarí Solomon Solo Sport, the game master lórí pápá náà ni ẹni tẹ́ ń wò lójú mọ́mùmáwòrán yìí títí ọjọ́ mi ọjọ́ rẹ̀ tí àwa pẹ̀lú yín tátó láǹfààní máa tún pàdé ìyẹn ní ìkànnì ti News Update Yorùbá. Ire àti àánú kó jẹ́ ti gbogbo wa. Ẹ ṣé o tẹ́ ń gbọ́ wa, ó dìgbà.
News Update Yorùbá, ojú tó lé, ojú tó kó.